Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ajá tó relé ẹkùn tó bọ̀, Prince Ẹniọlá Ọ̀jájúní, ẹ káàbọ̀. Ẹ̀yin là bá máa pè ní ẹni orí yọ, nítorí wípé púpọ̀ púpọ̀ nínú àwọn nǹkan tí nǹkan tó ṣẹlẹ̀ sí yìí tó ti ṣẹlẹ̀ sí, tí ó jẹ́ wípé wọn ò ní àǹfààní láti wá tí ìròyìn ẹ̀ dẹ̀ wá. Ẹ lákọ̀ọ́kọ́ ná, ẹ dárúkọ yín fún àwọn aráalé kí wọ́n kọ́kọ́ gbọ́ ẹni tó ń sọ̀rọ̀, kí wọ́n mọ orúkọ yín. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Ẹ kúrọ̀lẹ́ elétò. My name, orúkọ mi ni Ọmọọba Ẹniọlá Ọ̀jájúní, olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re, National Youth Council, the youth wing of Afẹ́nifẹ́re in South West.
The youth wings of Afẹ́nifẹ́re South West, ń bọ̀ nbẹ̀. Now, ọmọ ẹbí Ẹniọlá Ọ̀jájúní, ní ọjọ́ 17 oṣù kejì, ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ tó mi orí ayélujára tìtìtì. Látẹnu yín, ǹjẹ́ ẹ lè bá mi yànnàná in tó ṣẹlẹ̀? Báwo ló ṣe di wípé ẹ bọ́ sọ́wọ́ àwọn darandaran darandaran gbọ́mọgbọ́mọ tó wá fi di ariwo tó tó eléyìí tó mi orí ayélujára?
Ẹ ṣé gan. On the 17th of February is a black Monday in my life that yẹ pé mo lè gbàgbé, because ó yẹ kí n lọ wà ẹ̀, mo ti ra ticket mi already, so wọ́n reschedule flight mi sí Tuesday, and ìpàdé tí mo fẹ́ lọ ṣe l'Abuja Tuesday ni, so I have no option like kí n lọ by road. So bí a ṣe dé ìlú Àkúrẹ́, tí ìrìnàjò yẹn à ń tẹ̀síwájú ní ìrìnàjò yẹn, máa dé ìlú kan tó ń pè ní Àkùmù, very close after ta kọjá níbi military checking point, kò ju bí 3 minutes la kàn gbọ́ ìró ìbọn láti from nowhere, láti inú igbó. Àwọn Fúlàní herdsmen wọ́n ṣe attack wa ní incident yẹn, kò ju bí 5 minutes to 3 minutes tó fi ṣe operation yẹn. Kàkàkàkàkàkàkàkàkà, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn. Ìbọn tó ń yìn yẹn, ó lágbára gan. So ibi tó ti ń yìnbọn yẹn ni ìbọn ti bà mí ní ìdí. Ìbọn méjì ló bà mí ní ìdí. So wọ́n ṣe kó wa gbogbo, wọ́n kó èèyàn mẹ́rin ní mọ́tò tèmi, àwọn tó ń bọ̀ láti Àbújá tó ń lọ sí àwọn tó ń bọ̀ tó ń lọ, wọ́n kó èèyàn márùn-ún fa driver kan náà sustain injury tó ń yìnbọn fún lẹ́sẹ̀, tó yẹ pé èèyàn mẹ́rin náà pa sínú mọ́tò driver yẹn. Wọ́n ṣe kó wa sínú igbó ní ìbáṣe bẹ̀rẹ̀ sí lọ nínú igbó lọ́jọ́ yẹn. Ó ṣẹlẹ̀ nìkan bí aago 1:40 something lọ́sàn-án, because mo ṣe pé ìyàwó mi tán táǹtì mo pè kò ju one minute, mo pè ìyàwó mi tán ní kí ní ìṣẹ̀lẹ̀. So a rìn láti ìgbà yẹn dídí aago 3 lóru ká tó rí ká tó débi tí à ń lọ. Ọjọ́ kejì náà, a tún tẹ̀síwájú nínú A kàn rìn nínú igbó yẹn ni.
nínú ìrìn àjò.
We are just walking inside the bush, àtàwọn ibi tá à ń lọ, àmọ́ ibi tí a wà. So ti àárọ̀ Tuesday tó jẹ́ kí a ní access sí fún láti pe àwọn ẹbí wa wọ́n ti jí wa gbé o.
Àwọn ẹbí yín. Ló fi wá di wípé ariwo. Àmọ́ tá a bá ní ìṣẹ̀lẹ̀ yìí níbi tí a ti gbọ́ tó kìkì ti kàn, ẹ kọ́kọ́ drop release kan sórí Facebook account yín. Ìyẹn kọ́kọ́ ṣe gbogbo èèyàn ní kàyéfì wípé látijọ́ tí àwọn gbọ́mọgbọ́mọ ti ń gbé èèyàn, bíi kan pé àwọn aráalé wọn lórí fóònù ni, èwo tún ni à ń post sórí Facebook fi jẹ́ tó fi jẹ́ pé gbogbo àgbáyé àtòrí Facebook náà ti mọ̀? Báwo nìyẹn ṣe jẹ́? Ẹ kọ́kọ́ yànnàná ẹ̀, torí nǹkan tó ṣókùnkùn sáwọn èèyàn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí wọ́n jí wa gbé yẹn, travel bag mi wà lọ́wọ́ mi, ìyẹn báàgì iPad, báàgì laptop mi àti iPad wà lọ́wọ́ mi, ID card, everything, document wà lọ́wọ́ mi. Wọ́n gbé mọ́ báàgì náà nínú mọ́tò àti fóònù mi. Ṣùgbọ́n àtà débi tí àwọn lọ lórun yẹn, wọ́n check gbogbo document everybody. Wọ́n ní get this, báàgì mi nìyẹn. Nígbà tó ń rí ID card pé Adéṣàn Afẹ́nifẹ́re ṣéègì dámúboró bá wọ́n sì nà mí. So àárọ̀ ọjọ́ kejì yẹn tí wọ́n rí pé ìbọn wá ń dín mi, ẹ̀jẹ̀ ń jáde gan, wọ́n ṣe ní yù a máa ṣe ìwọ nígbà tá a kọ́ pe family, pé family, mo wá pe ìyàwó mi ní òní oríṣiríṣi, má pariwo, wọ́n ti jí mi gbé o, kidnapper ni. Ó pariwo gan. Mo wá pe national secretary, akọ̀wé àgbà Afẹ́nifẹ́re youth, mo ní Afẹ́ni ẹ̀ Adéròmú, wọ́n ti jí mi gbé o. Ẹni méjì mo pè, ìyàwó mi àti Adéròmú, wọ́n ti jí mi gbé, wọ́n jí mi gbé kẹ̀. Mo ní kọjá wá ṣe ń sìn, Release the press statement. Èyí mo fún ní àṣẹ kó release the press Ibi tí mo wà yìí, ojú ikú ni mi.
statement.
Mo wà kọ́lẹ̀ Adémú, release a press statement that I have been kidnapped. Ìyẹn first president ló release, ló lọ. Àwọn èèyàn kọ́kọ́ gbàgbọ́ pé à, irọ́ ni mò ń pa. So ọjọ́ kẹta, Thursday, ìgbò yẹn, mo ṣáà ń bí wọn pé màá kú sí báyìí, pé kí ni tata náà tó tẹ̀ ń ẹ mọ̀ ìgbò tó ní ta ẹ̀gbọ́n wọ́n ṣe ní pé ok, àwọn máa yà mí, pé wọ́n ti mọ́ríyàn tí mo jẹ́, pé táwọn bá gbé sórí Facebook ẹgbàáyé.
Bẹ́ẹ̀.
Mo ní gọ́ọ̀mẹ̀ntì bá ṣe kí ni, ó máa dáhùn sí pé you wey dey tackle, wey dey talk to government ni wọ́n ti wo gbogbo profile and everything.
Máa dáhùn.
Bọ́n ṣe yà mí lọ́jọ́ yẹn nìyẹn. Àwọn ló ṣe fídíò yẹn tó fi ní kí n post.
Kẹ́ ẹ post.
Post, mo post kan náà, mo kàn ní "Save my life." Mo ẹ mọ ọkọ mi ó ní "Save my life, contact my wife." Ẹgẹ́ tí mo ṣe Mo ṣe post ẹ̀ ní àtìgbà yẹn, so mo ní access sí Facebook láti lọ sórí Facebook.
Bẹ́ẹ̀ ṣe kọ́. Àmọ́ tí ẹ mẹ́ bá update lónìí, tó bá tún di bí ọjọ́ 3 kan, ẹ tún update ní orí Facebook account yín, nítorí wípé àwọn nǹkan kan ṣókùnkùn sí gbogbo àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ jẹ́ ìlú mọ̀ọ́ká olóṣèlú. Àwọn èèyàn sì fẹ́ mọ̀ látẹnu yín ni láti bí ìgbà tẹ́ ti dé báyìí ní ìsìn níjọ́ Sunday tó kọjá làwọn oníròyìn oríṣiríṣi ti ń wá. Àmọ́ ìbéèrè ń lọ lórí àríwísí ìyẹn lọ́rin comment section táwọn èèyàn ń sọ wípé èèyàn wà ní ọgbà ajínigbé, ó ń lo Facebook. Ẹ ní láti yànnà náà bẹ̀yẹn fún àwọn èèyàn kó lè yan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tó ti pé mo ti post ẹ̀ sórí, tó ní kí n post sórí Facebook, tí mo post ẹ̀, tó máa ti fún mi ní phone, ẹni méjì ni máa ń pè, ìyàwó mi àti national secretary Adéròmú. So ẹni ọ̀dà pé tí wọ́n pè orí WhatsApp láti lè wá owó, aláti bá wọn pé ẹ bá mi dá, ẹ bá mi wá owó, orí WhatsApp mo lè make Mo ti máa ń pè, so mo ní láti on ni máa ní, "Ẹjọ́, please, can I on data to call ọ̀rẹ́ mi kan, Chief Stanley, UK ló wà."
Lẹ ti ń pè.
Ìfà yẹn máa ń pè. Nígbà tí on ẹ̀ bí i 3 minutes, máa ṣe kí ni, wọ́n tún pa data. So wọ́n dẹ̀ máa ń fún wa ní phone once in a day. Ó lè jẹ́ aago 10 àbí kó jẹ́ aago 10 lóru la máa ń pè. À ń pè lọ́sàn. We only call very early in the morning, bí a bì tí àárọ̀ kùtùkùtù yẹn ọ̀ pàtó dé pé bí àwọn ti monitor fóònù mi, èmi kan mo ní fóònù lọ, fóònù mi náà fi ń pe àwọn tó kù, àwọn family àwọn tó kù. Èmi àti máa kan, àfa kan tó ń bọ̀ láti Lókòjà tó ń jí gbé náà. So fóònù àwọn méjì yẹn ló ń lò, but fóònù mi ló ń lò jù because wọ́n ní pé fóònù mi ní a lot of function. Ó dé level kan ní pé àwọn ò lo fóònù yìí mọ́, pé wọ́n track àwọn, because tó bá ti tan fóònù yẹn, ó ń show lórí bí ẹ pé Plane location, ó ń show bí At least.
Location. Ó ń sọ location. Ìyẹn ni wípé gbogbo ibi tẹ́ ẹ wà yẹn, tẹ́ ẹ ní access sí íńtánẹ́ẹ̀tì yẹn, á jẹ́ ibi tó súnmọ́ ibi tán ti gbé yín, kò ní jẹ́ inú igbó tó jìnnà jùjù. Ẹ má já tí ì lọ bẹ̀ yẹn nítorí security wise ni àwọn bẹ̀ yẹn. Now, ẹ̀yin gẹ́gẹ́ bí olóṣèlú tí ẹ tún jẹ́ olórí àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ìsìn, àwọn èèyàn wọ́n ń takù yín, wọ́n ń bá yín fà á gidi wípé Tinubu lẹ support o, kíníkan kíníkan. Pàápàá àwọn ẹ̀yà kan tó tún jẹ́ ọmọ Yorùbá, wọ́n kóra wọn jọ, wọ́n ní wípé ẹ̀ tí ẹ̀ support àwọn bó tiẹ̀ ti bẹ́ẹ̀ ṣe jẹ́ olórí ọ̀dọ́ tó. Ibo gangan lẹ fì sí? Ẹ jẹ́ káwọn èèyàn mọ ibi tẹ́ ẹ wà. Ẹ jẹ́ àwọn ọmọ Yorùbá, bóyá àwọn ọmọ Yorùbá ni ó, bóyá ẹgbẹ́ olóṣèlú ni ó, nítorí pé nígbà tí ó dibi kan dáwó fún yín, àwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ wípé ah, àwọn ò ní dáwó o, ẹ support ìjọba báyìí, ẹ support ìjọba tó ń fi ara ní aráàlú.
Ṣé rí, ẹni tó bá níbẹ̀rẹ̀ Ọlọ́run, Bíbélì sọ pé the fear of God is the beginning of wisdom. Ẹni tó bá níbẹ̀rẹ̀ Ọlọ́run á ṣe nǹkan, because if I'm in, tí n bá wà ní position yẹn, if I'm that position, I saw my fellow human being at that stage, why will I bring politics? Ẹ jẹ́ kí n fi kan ṣàpè. Let me just say example. There was a young man, ọmọ Kálẹ̀ ni, ó ń support APC lọ́wọ́, èmi àti àjọ sí the same page. Ọjọ́ kan mo post kan, wá tákù mi. Mo ní kì í ṣẹjọ́ ẹ̀ ìdájọ́ pé o mọ ọ̀tún sí òsì. Àwọn olóṣèlú wọn ń gbé bàgà fún ẹ lójoojúmọ́, ọ̀dẹ̀ ni ẹ. Mo ní mo èmi lálàá, àlá tèmi ní èmi ti kọ́ sílẹ̀, mo dẹ̀ ń wọ̀ máa dẹ̀ dé bí àlá mi lọ́jọ́ kan. Ìwọ ò lálàá. Tó o bá lálàá, ó ní máa tẹ̀lé ẹni tó jẹ́ pé o jù lọ, àmì àwọn tó jẹ́ pé wọn ò ní nǹkan tí ìwọ gan ní. Bọ̀bọ́ yẹn dẹ̀ kú nígbà after election. Emmanuel lórúkọ ẹ̀, is into estate and engine. Bọ̀bọ́ yẹn dẹ̀ ṣaláìsí. Do you know that mo ò torí pé àti bọ̀bọ́ yẹn àjọ ní issue lórí counter? I was the first one post here. In fact, mo lọ sí burial, but mo pa family ẹ̀ for me to show human èèyàn la pé. So now let me go to your question. This is a democratic system, and the democratic system, everybody have the right and ní ẹ̀tọ́ láti support nǹkan tí ó bá yẹ.
Èmi rí nǹkan lára Peter Obi ló yẹ n support yẹn. So we shouldn't bring politics to life. Life is quite more precious than politics. No permanent interest, no permanent enemy, but permanent interest. Nǹkan tá a fẹ́ jẹ àti tá a fẹ́ jẹ́ làwọn wá lóṣèlú.
Tẹ́ fẹ́ dà.
Now tó àwọn Yorùbá kan tó ń try, okay, Yorùbá nation, all those stuff. I'm always fight for the interest of the Yorùbás. Tó bá lọ wo record, kò sí nǹkan tó bá ṣẹlẹ̀ tí Afẹ́nifẹ́re youth wing kò ní ṣe kíni tí à ní sọ. Nígbà táwọn DSS yìí invade ilé Sunday Igboho nígbà yẹn, we went, in fact, we went to Sokoto, Benin Republic to show solidarity to our own brother because the Yorùbá. Tí a bá jáde fully pé that does not mean that we don't support you. You understand? So we use diplomatic sometimes. Àwọn tó ń criticize wa because this and that. It's quite unfortunate that we don't value human free human being in this country, that in fact if some people value cow, value ẹran ju ọmọ ènìyàn lamẹ́ríkà. Tó bá jẹ́ Amẹ́ríkà ní ìṣẹ̀lẹ̀ àbí other western country, ayé ló 2 days níbẹ̀ because they will put everything, no matter the political party or whoever the special may be, life is more important than another thing. So to that, apart from òṣèlú, it has nothing to do. Tí n bá wà ní if I become a governor today, something like that happen to a fellow Nigerian, I will take it up. This person must be rescued.
Tẹ́yìn bá wà ní ipò gómìnà báyìí ní nítorí wípé ẹ̀yin náà ti ní àǹfààní láti du ipò gómìnà nípínlẹ̀ Ondo rí, kódà ẹ ti láǹfààní láti du ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí rí nígbà kan.
Bá di gómìnà àbí tí
Tẹ́ bá wà láǹfààní láti du ipò gómìnà, tẹ́ ń sọ fún wa ní wípé tí ó bá jẹ́ opponent ní nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ, ní fi tòṣèlú ṣe ẹ ṣùgbà rẹ̀.
Why would I do that? Why would I do that? A wicked leader will definitely be acting in that manner. Why would I do that? Life and property is the first constitutional right of the governor, is to protect life and property. You understand? Government is to protect life and property. So my priority is to protect that person, to make sure I save that person, to save that fellow. Politics is different. When you are bringing politics to life, that means you don't have the fear of God. Why you there as a leader?
Ó dà, ẹ jẹ́ ẹ ṣeun, ẹ̀gbọ́n mi, ọmọ ọba ẹni ọlọ́ọ̀jájú ni. Ẹ já tún wò báyìí ní ìgbà tí àwọn kìnní ìjí yín gbé, àwọn kìnní burúkú yìí, nítorí wípé ẹ̀yin lẹ Ẹ òun ìbéèrè tí mo fẹ́ béèrè nìyẹn.
Àwọn Fúlàní herdsmen. Àwọn Fúlàní herdsmen.
Ṣé òun náà ni mo fẹ́ béèrè wípé gbogbo wa là ń pariwo Fúlàní herdsmen, Fúlàní herdsmen, àmọ́ àwọn ìjínigbé kan wà tó jẹ́ wípé àti àtàṣe Fúlàní herdsmen mọ́, tó jẹ́ lẹ́yìn ò rẹ̀yìn, bíi arákùnrin kan tí wọ́n gbé ní ìlú Ìjẹ̀bú Òde. Nígbà tí àwọn ọlọ́pàá iṣẹ́ ìwádìí wọn, a rí i dájú wípé kò tiẹ̀ ń ṣe àwọn Fúlàní ló wà ńbẹ̀, àwọn Yorùbá náà ni. Ẹ̀yin lẹ lọ́yọ̀ọ́ tẹ tọ̀yọ́ bọ̀, ṣó dá yín lójú wípé gbogbo àwọn bíi mẹ́sàn-án tó jẹ́ wípé wọ́n ṣiṣẹ́ burúkú yìí tó jẹ́ wípé wọ́n. Now, mo sọ wípé àwọn èèyàn wọ́n máa ń attach gbogbo kidnap tó ń ṣẹlẹ̀ mọ́ Fúlàní until ìgbà tí àwọn ìjínigbé tó lágbára kan tí iṣẹ́ ìwádìí wa fi hàn wípé púpọ̀ nínú àwọn ìjínigbé tó ń wáyé yìí, kò tiẹ̀ ń ṣe Fúlàní nìkan ló ń ṣe wọ́n, àwọn ọmọ Yorùbá míì, àwọn Yíbò míì náà, wọn a máa kópa ńbẹ̀. Nígbà tẹ́yìn ń lọ tẹ́ ẹ bọ̀ ní ìsìn, tẹ́ ẹ rí àwọn people yìí, ṣé ẹ lè sọ wípé bóyá their mixture of Yorùbá, Haúsá, Yíbò ni, àbí kìkìdá Fúlàní ní gbogbo àwọn tó ń ṣe tiyín?
Àwọn tó jí mi gbé, Fúlàní ni wọ́n. Wọ́n ń ṣe Yorùbá, wọ́n dẹ̀ ṣe Ìgbò, because ọjọ́ tí wọ́n jí wa gbé yẹn, wọ́n ń wọ aṣọ Nigeria military uniform ló ń wọ̀. So ìkan lára wọn gbọ́ Yorùbá kátàkátà Yorùbá, àìsàn wọn, ìkan lára wọn náà ń sọ English, but broken ló fi sọ English ẹnu, so kì í ṣe normal ẹ̀wọ̀n. So and lára àwọn tá a jí gbé, I mean, lára àwọn tí a jí gbé, among the kidnapper were nine in number. Ẹnìkan lára wọn Haúsá ni. So Haúsá ni ẹnìkan lára wọn. Ṣùgbọ́n lè ṣe bí a dẹ̀ ṣe ń rìn inú igbó yẹn, we met àwọn Fúlàní tó máa ń da ẹran, tó yẹ kó máa kíra wọn, wọ́n á gba omi lọ́wọ́, wọ́n á gbà kan lọ́wọ́ wọn. You understand? So that Fulani herdsmen and they told us that Fulani làwọn, pé àwọn pé àti rẹ̀ ti pé more of it is still coming. You understand? Pé more of it is still coming.
Ó dà, ẹja ṣe báyìí. Ẹ̀yin àti Ọmọyẹlé Sowore, ẹ wá láti ìlú kan náà, ẹ dẹ̀ tún jẹ́ olóṣèlú kan náà. Nígbà tí ìjínigbé yìí wáyé, Ọmọyẹlé Sowore wọ́n gbìyànjú Sahara Reporters wọn àmọ̀ pé àwọn náà ni wọ́n pa itú méje, wọ́n pa oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní post yín. A dẹ̀ wá rí wípé níbi òṣèlú, ẹ̀yin méjèèjì ẹ máa ń yà fúnra yín. Ǹjẹ́ ìkọ́nu kọ̀ọ̀kan wà láàrin ẹ̀yin àti Ọmọyẹlé Sowore?
No, that's not ẹ̀gbọ́n ló ṣe. Sowore is ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. And he's from Ondo State. In fact, he's from Kiribo and from Ilaje. We spoke the same language and nígbà tí wọ́n contest fún ààrẹ nígbà yẹn, wọ́n contest president, I put mo step down fún wọn. I step down for him. After then, next election, I support Peter Obi. And nígbà tó wọ́n lè ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí brother tí mo mọ̀ pé he is a good position láti polongo, I mean, láti pariwo sí government, mo pe àwọn mi pé, ah, try to get in touch pẹ̀lú Ọmọyẹlé Sowore. Mo tẹ̀ tún post bàtọ́ fún mi fóònù àwọn sọ àwọn wèrè yẹn, àwọn herdsmen yẹn, mo tún post ẹ̀, mo kọ lẹ́tà yẹn, mo ní national secretary wá mi kọ́, mo post ẹ̀, mo dẹ̀ tag wọn lórí Facebook tó yẹ kí wọ́n dẹ̀ rí. In fact, he did a very wonderful job. Bàtí mo dé gan, mo ti pè wọ́n, mo dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn àti ọ̀rẹ́ wọn Dèjì, my brother Dèjì gan try. Bàtí mo dé, ó sọ ọ́ sí mi pé, ah, my brother, ọ̀rẹ́, gbà lọ fi tọ́jú ra ẹ̀. In fact, all of them, they try for me.
Wọ́n ṣeun, wọ́n ṣeun. Ó dà, ẹja tún wá lọ báyìí, a ní pẹ́ parí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí. Ẹ̀yin bí ọmọ Ondo, gómìnà ìpínlẹ̀ yín, torí ní gbogbo òbí tẹ̀ ń pariwo, àwọn fídíò yín tó jáde níbi tí àwọn ajínigbé ti ń nàbọ́n sí yín, tẹ̀ ń pòréré ẹkún, tí gbogbo àwọn abiyamọ àgbáyé ń bá yín sunkún, ẹ̀ ń pariwo wípé kí ìjọba ṣàánú yín, kí gbogbo àwọn èèyàn ṣàánú yín, ẹ̀ ń dárúkọ àwọn èèyàn kan náà. Nísìnyí ẹ pa àwọn ajínigbé, wọ́n padà gba ransom lọ́wọ́ yín kó tó di wípé wọ́n fi yín lẹ̀. Ó dẹ̀ ní iye owó eléyìí tí ẹ bá àwọn akọ̀ròyìn sọ. Èèló ni ìjọba ìpínlẹ̀ Ondo gbélẹ̀, àti pé ipa wo ni ìpínlẹ̀ Ondo kó nínú fífi ilẹ̀ tí àwọn ajínigbé fi yín lẹ̀?
Tí ẹ bá béèrè question lọ́wọ́ mi, mo ò ní fẹ́ lọ sí ibẹ̀ yẹn because mo ò sí ní APC, Labour Party ni mo wà, and even party mo, Labour Party gan, wọn ò ṣe bóyá kàn ṣe ṣe. Ní fídíò yẹn, mo dárúkọ Olúṣọlá Òkè, àwọn ọmọ Ìlàjẹ tí mo mọ̀ pé wọ́n wà ní mo that's why I mention their name, because mo mọ̀ pé Ìlàjẹ ni wọ́n. Ní àwọn people, mo dárúkọ Olúṣọlá Òkè, mo dárúkọ agbẹjọ́rò àgbà Barrister Ẹ̀bùn Adégbòróyè, mo dárúkọ wọn bẹ́ẹ̀. You understand? Because I knew that Barrister Adégbòróyè, pastor Redeem ni, and again Olúṣọlá Òkè, leader in APC and leader ló dẹ̀ yẹn Ìlàjẹ. We may not be the same page, but I call them. But when it comes to the Ondo State government, so nobody in Ondo State government, even till today, despite the fact pé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo, wọn kàn sí mi, wọn dẹ̀ pè mí, mo dẹ̀ fi bá wọn bínú, mo as in mo bá wọn bínú.
Ẹ fi bá wọn jà.
Mo bá wọn jà. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe kí ni, tó fi àánú ẹ̀ lọ mí.
Ọlọ́run ló ṣiṣẹ́ àṣepé. A dúpẹ́.
Ọlọ́run ló ṣe iṣẹ́ àṣepé mi. Tó bá jẹ́ owó ni, ọmọ ò ní kúrò bẹ́ẹ̀, because ọjọ́ tó ń sọ pé tí wọ́n bá rí 100 million, wọ́n máa pa mí yẹn. Ọjọ́ yẹn mo yin Ọlọ́run Babalọ́lá, mo bẹ̀rẹ̀ sí í yìn throughout the night, mo bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ mo bẹ̀rẹ̀ mo just bí Olúwa, mo dúpẹ́, tó bá pa mí gan, mo yìn ọ́ ní gbogbo ọ̀nà. I can bless God because I knew there is only one tó lè yọ mí kúrò nínú àhámọ́ tí, because àwọn tó kù ti rí owó tí wọ́n pé ìfà owó tèmi ló wá last. Lára àwọn atájọ wọn bẹ̀ gan, driver mi gan, ó ní, "Prince, Holy Spirit told me that wo ló máa lọ last." Ní kílódé? Ní kílódé? Ó nígbà tó ń gbàdúrà lórí àná, ẹ̀wọ̀n náà sọ fún un pé èmi ni màá kúrò báyìí last. And I hold on to that word. Olúwa bá jẹ́ fẹ́, let your will be done. Kì í ṣe ìpínlẹ̀ Ondo, wọn fún 50 kọ́bọ̀, mo dẹ̀ bá wọn jà. I don't have anything against them.
Tẹ́ ẹ bá ní orí ọ̀fẹ́ tí gómìnà Ayédáadé tiwa, gómìnà ìpínlẹ̀ Ondo, tí wọ́n bá wò pé, ah, ẹ̀yin tẹ́ ẹ ti lọ sírú ibẹ̀ yẹn, ẹ ti máa ní àwọn ìrírí kan, ẹ wá, ẹyẹ ọmọ ìpínlẹ̀ Ondo ni, tán bá pè yín wípé ẹ wá kẹ́ ẹ tiẹ̀ wá fáwọn níbi security tactics táwọn lè lò láti lè fi gbógun ti ìwà àbàjẹ́ ìjínigbé yìí, ṣé ẹ ṣetán láti lọ?
Of course, wọ́n bá pè mí, màá lọ, because mo sọ fún, even information tó ń ṣe pẹ̀lú mi tí wọ́n tí pé mo fẹ́ sọ tẹ́lẹ̀, but sórí kan tó ń gbénú mi tí mo rẹ̀ pé information tó wà lọ mi, very vital information ni tí a bá fún wọn, and a lot of innocent Nigerians, ọmọ Ondo aṣèkí wọn tún kí kò sáwọn people yìí.
Àgbákòrò ẹ̀.
I just have to see it and not everything ma sọ báyìí. We've àti collect sí àwọn authority, South West leader, for them to be able to take wọ́n pè mí, I will be able to give them instant and nǹkan tí mo rí and bá ṣe lè rí, so I can answer.
Ó dà, ẹ ṣeun, ọmọọba Ẹniọlá Ọ̀jájúní. Lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti kó yín yọ ẹ kankan, àtẹ̀yìn, àtẹ̀mí àti gbogbo ojú tó ń wò wá, àní lùgbàdé gbọmọgbọmọ àti ẹ̀ní lùgbàdé aburú.
Àmín.
Ẹ ń pe gbogbo àwọn gómìnà àti gbogbo ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọ́n bá lè fún yín láyè wípé ẹ wàá sọ àwọn nǹkan Tí àwọn gbọ́mọgbọ́mọ yìí sọ fún yín tó lè jẹ́ bí ọ̀nà àbáyọ láti gbógun ti ìwà ìbàjẹ́ àwọn ogun ìjínigbé yìí, ṣé àwọn èèyàn á máa wò ó gẹ́gẹ́ bí oníròyìn àti oníṣẹ́ ìwádìí yẹn, investigative journalist tèmi ń bá ká, wọ́n á máa wò ó pé ṣé kìí ṣe owó lọkùnrin yìí fẹ́ jẹ lọ́wọ́ ìjọba? Ǹjẹ́ ṣé interest àwọn èèyàn ló mú yín lóminú bẹ́ẹ̀, àbí ẹ fẹ́ fulfil political ambition yín?
Irú lọ́rọ̀ owó máa my brother ẹ fọ́ọ̀nù èmi owó ọ̀jájú ni. Tí bá nídìí owó àbí mo nídìí nǹkan láti government, mo ti bá ti lọ for long time ago. Nǹkan tó jẹ mí lógún tó wà very important is life and property of the Southwest. Ààbò tó péye fáwọn èèyàn wa ló jẹ mí lógún. So I'm not interested in that fucking money. Wọ́n bá invite mi, màá lọ. Wọ́n bá dẹ̀ invite mi, màá jókòó sílé mi kí wọ́n máa ṣèjọba wọn, Ọlọ́run fún wọn ṣe. But information tó wà lọ́wọ́ ó wà very vital to the national security. Ṣé kí mo lè sọ?
Àwọn ìjọba wa náà ń gbọ́ ní gbogbo ibi tán bá wà. Ó tiẹ̀ ṣeé ṣe kó jẹ́ gómìnà kan àbí kejì tàbí ààrẹ orílẹ̀-èdè gan, ó ṣeé ṣe kí wọ́n máa wo lára àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò táwọn akọ̀ròyìn tí wọ́n ti ṣe fún yín. Àmọ́ ìbéèrè tí mo fẹ́ béèrè gbẹ̀yìn báyìí ni wípé ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tí ẹ ti ń sapá láti ẹ̀ ti di bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tàbí kẹ́ ẹ ti ẹ̀ di gómìnà ìpínlẹ̀ Ondo tó jẹ́ ìlú tẹ́ ẹ ti wá, tẹ́ ẹ bá ní orí ọ̀fẹ́ láti di bóyá bí ààrẹ àbí gómìnà orílẹ̀-èdè, ipa wo lẹ rò wípé ẹ lè kó sí ọ̀rọ̀ security àti wípé láti dẹ́kun ìwà ìbàjẹ́ lórílẹ̀-èdè?
Ṣé rí nǹkan tí màá ṣe ájú tí Akérédolú lọ? Nǹkan tí màá ṣe ájú tí olóògbé governor Akérédolú lọ. Ibi tí mo ti lọ, tí mo ti experience ẹ̀, my priority is security, life and my first priority as a governor, tọ́lọ́run bá gbé mi débẹ̀ ni o, to protect life and property. Ìlú tó bá ti sí ààbò, investor lè wá síbẹ̀. Ọrọ̀ ajé ò ṣe kí ni, kò lè lọ. Ẹ wo Benue, food basket of the nation. Ṣe é rápẹ̀rẹ̀ lára wọn ni? Benue ò ní airport. Benue should have been one of the first best state in this country máa produce kan tí a máa máa jẹ, but because wọ́n lack leadership aspect, kò sí infrastructure níbẹ̀ yẹn. I'm sorry that I'm going to that side. You get? So if God make me to become somebody in this country, security and life and property is my first priority. Anybody, any food, máa ṣe ju olóògbé Akérédolú lọ. In fact, máa wojú ààrẹ bàrátà, máa wojú wọn pé this, I must protect my region, my state.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Ọ̀rọ̀ àmọ̀ràn yín fún gbogbo àwọn èèyàn, àwọn tí wọ́n ń gbìyànjú láti rìnrìn àjò tí wọ́n á máa gba route yẹn àti àwọn tó máa gba route bòmíì, nítorí àwọn gbọ́mọgbọ́mọ yìí kò síbi tí wọ́n ò fẹ́ sí, kọ́lọ́run máa ṣọ́ wa lọ́wọ́ wọn. Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn yín fún gbogbo èèyàn in terms of personal security?
Ìmọ̀ràn mi ni pé kẹ́tùkùn lè gbàdúrà. Ọjọ́ yẹn Ọlọ́run fi àpẹẹrẹ wọn mi, but ibi tí mo ń lọ yẹn ló wà ní ọkàn mi. Mo tí mo ti máa ń travel since I'm married, kò ṣẹlẹ̀ rí. Agbàdúrà, mo jí, mo ní Precious and Praise, ẹ máa gbàdúrà fún mi. Prayer point yín, I will not be kidnapped, I will not die. Láago 4 mo gbàdúrà tún, ìyàwó mi gbàdúrà fún mi náà ni Ọlọ́run ní kó anoint mi. Ó dé anoint ẹ̀sìn, Ọlọ́run ní kó anoint orí mi, ó tún anoint orí báyìí, kò ṣẹlẹ̀ rí. Mo kàn ń ṣe àwọn kan unusual things. So if I didn't do it that day, mi ò tẹ̀ gbàdúrà, ó bí kí n bá lọ náà. And àdúrà mi ní pé gbogbo Nàìjíríà tó ń wò mí àtàwọn ọmọ South West na, may Nigeria never happen to you. If Nigeria happen to you, you are your own o. Àdúrà gidi ńlá ni.
Àdúrà gidi ni.
Olúwa, mo ti ń jáde yìí o.
Kí ìlú Nàìjíríà má ṣẹlẹ̀ sí wa.
Don't allow Nigeria to happen to me. If Nigeria happen to you, bí mo ṣe lórúkọ tó gan, mo popular tó gan, Nigeria happen to me.
Má ṣe o.
Àánú mo rí gbà.
Àánú ni.
Olóṣèlú fún mi lówó. Ọjọ́ yẹn ló ń dá fún Babangida tó ń dá 118 billion naira fún Babangida, bíi Babangida tó fẹ́ kú, tó fẹ́ wọn tó tẹ̀lé kú, Babangida tó yẹ kó báyé Yorùbá, tó yẹ kó ó cancel election Abiola nígbà yẹn.
Tó bá tọmọ Yorùbá jẹ́. Àwọn tí wọ́n ń dáwọ́.
Àwọn oníbàjẹ́ ayé wọn lè fún mi ní ọdẹ gbọ́dọ̀ náà gbé àánú. May Nigeria never happen to you in Jesus' name.
Gbogbo ojú tí ó láǹfààní láti máa wò wá, ọmọọba Ẹniọlá Ọ̀jájúní ni a ti ń bá sọ̀rọ̀ látàárọ̀. Wọ́n ń ṣíà ìrírí wọn Eléyìí tí wọ́n rí lọ́wọ́ àwọn ajínigbé tó gbé wọn láìpẹ́ yìí, tí a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ọba ó ṣe kí ni, ó dáàbò bò wọ́n, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n dẹ̀ ń gbàdúrà fún wa pé àwa náà à ní rírú ẹ̀. Fún gbogbo ẹ̀yin ojú tí ẹ̀ ń wò mí, ọmọọba Ẹniọlá Ọ̀jájúní ẹ ti sọ wípé ìbọn méjì ni àwọn ajínigbé yìn fún yín. Ẹ ti yọ̀ kan nílùú Ìkàrẹ́, ẹ tún lọ yọ̀ míì. Ṣé ẹ mind tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n bá wò wípé àsìkò rèé láti assist yín, nítorí wípé eléyìí táwọn oníròyìn tá à ń para lé yín láti kàn gba àwọn information díẹ̀díẹ̀ ni? A mọ̀ wípé orun kùn yín, ó yẹ kẹ́ ẹ máa sùn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti ṣọwọ́ sí Prince Ẹniọlá Ọ̀jájúní bóyá ẹ fẹ́ fún wọn ní nǹkan ni, àbí bàbá, àbí owó ti pọ̀ nínú àkáǹtì?
The first bullet wọ́n ti yọ ní General Hospital ní Ìkàrẹ́ ní on the 1st, on the 2nd of March. So the second one, lágbára Ọlọ́run, before the end of this week or next week, àlọ́ yóò bá a ṣe ń tó lé jọ kúlọ̀kọ́.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọba bá fi sí lọ́kàn láti nawọ́ àánú, nawọ́ ìfẹ́ sí ọmọọba Ẹniọlá Ọ̀jájúní ẹ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ yìí. Àwa ò fi nọ́mbà eléyìí tí ẹ lè fi bá ọmọọba Ẹniọlá Ọ̀jájúní sọ̀rọ̀ direct, á fi sí on your request ni o. Tó bá yẹ ìgbà àkọ́kọ́ tí ń lélẹ́yìí tí ẹ̀ ń wo ìkànnì Celestial Power TV, a rọ̀ yín wípé ẹ tẹ subscribe button yín, ẹ mọ́ gbàgbé láti tẹ notification button ìyẹn ní mọ̀ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti ju fọ́nrán sórí ìkànnì yìí. Ẹ lè fi èròǹgbà yín hàn sí abala àríwísí yẹn, comment section. Ẹ ṣé títí ìgbà tá a bá tó fi pàdé. Ire o, thank you.
Ẹ ṣé gan, thank you for
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.